Wisdom fi mílíọ̀nù 3 owó iléeṣẹ́ ọ̀gá ẹ̀ ta tẹ́tẹ́. Iwájú adájọ́ ilé-ẹjọ́ májísrèètì kan tó wà ní Yábà nípínlẹ̀ Èkó ní onídàájọ́ abilékọ Oy Adéfọ́pẹ́ ni wọ́n wọ́ ọ̀gbẹ́ni Adéjọ Wisdom, ẹni ọdún 25 lọ. Ẹ̀sùn ìwà ọ̀daràn ni wọ́n fi kàn án. Wọ́n ní ó lo mílíọ̀nù 3 ó dín díẹ̀, ₦2.7 million, tó jẹ́ owó iléeṣẹ́ ọ̀gá rẹ̀ kan láti fi ta tẹ́tẹ́ ajá ń sáré owó ń jóná, tó sì pàdánù owó náà pátápátá. Aláròye gbọ́ pé ilé ìtajà oúnjẹ ìgbàlódé kan tí wọ́n ń pè ní Yellow Plate Restaurant tó wà lágbègbè Lagos Island nílùú Èkó ni Wisdom ti ń ṣiṣẹ́, tó sì wà lẹ́ka tí wọ́n ti ń tajà fáwọn oníbàárà nílé iṣẹ́ ọ̀hún. Èyí gan ló ṣe rọrùn gidi fún un láti gbowó sọ́wọ́, tó sì lo owó ọ̀hún láti fi ta tẹ́tẹ́ láìpẹ́ yìí. Kò pẹ́ rárá tí Wisdom lo owó náà tán láti fi ta tẹ́tẹ́ ní àṣírí rẹ̀ tú sọ́wọ́ àwọn aláṣẹ iléeṣẹ́ yìí, tí wọ́n sì lọ́ọ́ fọ̀rọ̀ rẹ̀ tó àwọn ọlọ́pàá agbègbè Ìkẹjà létí. Lójú ẹsẹ̀ làwọn agbófinró ti lọ́ọ́ fọwọ́ òfin mú un nílé rẹ̀. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ọ̀hún ló wà tó fi jẹ́wọ́ bó ṣe lo owó náà láti fi ta tẹ́tẹ́. Ọlọ́pàá olùpẹ̀jọ́ Inspector Haruna Magaji tó fojú Wisdom balẹ̀ ẹjọ́ lọ́sẹ̀ yìí fẹ̀sùn méjì kan olùjẹ́jọ́ náà níwájú adájọ́. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé ó kó owó iléeṣẹ́ kan tó ń bá ṣiṣẹ́ sápò ara ẹ̀ lọ́nà àìtọ́. Ẹ̀sùn kejì ni pé ó lo owó tí kìí ṣe tiẹ̀ láti fi ta tẹ́tẹ́. Gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án pátá ni ọlọ́pàá olùpẹ̀jọ́ ní òfin ìlú Èkó fajúre gidi sí, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn tí wọ́n ka gbogbo ẹ̀ sí létí ni olùjẹ́jọ́ lòun kò jẹ̀bi. Gbàrà tó sọ̀rọ̀ ọ̀hún tán ní agbèfọ́ba ti rọ adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún pé kó sọ ọjọ́ tí ìgbẹ́jọ́ máa wáyé lórí ẹ̀sùn tí wọ́n fi kan olùjẹ́jọ́, káwọn lè lọ́ọ́ ṣèwádìí dáadáa lórí rẹ̀. Adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún gba béèlì Wisdom pẹ̀lú onídùúró méjì tí wọ́n lórúkọ dáadáa láàrin ìlú. Ó ní kí wọ́n lọ jù ú sọ́gbà ẹ̀wọ̀n Kirikiri tó wà nílùú Èkó títí dìgbà tó máa rí àwọn ohun tó máa fi gba béèlì ara rẹ̀ mú wá sílé ẹjọ́ náà. Ó sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ míì ọjọ́ rẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.